A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ lónìí, ọjọ́ Ajé, ogúnjọ́ oṣù kejì ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ tí a rí láàárọ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ, fi òye ọ̀rọ̀ rẹ yé wa. Jẹ́ ká mọ̀ ọ́ nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. A ó máa kà láti inú ìwé Ẹ́kísódù orí 15, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 22.
Bẹ́ẹ̀ ni Mósè mú Ísírẹ́lì jáde láti Òkun Pupa wá. Wọ́n sì jáde lọ sí ijù Súrì. Wọ́n sì lọ ní ìrìn ọjọ́ 3 ní ijù náà, wọn kò sì rí omi. Nígbà tí wọ́n dé Mara, wọn kò lè mu nínú omi Mara nítorí tí ó korò. Nítorí náà ni a ṣe sọ orúkọ rẹ̀ ní Mara. Àwọn ènìyàn náà sì kùn sí Mósè wípé, "Kí ni àwa ó mu?" Ó sì ké pe Olúwa. Olúwa sì fi igi kan hàn án. Nígbà tí ó sì sọ ọ́ sínú omi náà, omi sì di dídùn. Níbẹ̀ ni ó sì gbé ṣe òfin àti ìlànà fún wọn. Níbẹ̀ ni ó sì gbé dán wọn wò. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa. Ibi tí a kà yìí ń fi hàn pé ní gẹ́rẹ́ tí àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní Íjíbítì, nígbà tí Mósè ń darí wọn, wọ́n dé ibì kan tí wọ́n ti rí omi èyí tí wọ́n fẹ́ láti mu ṣùgbọ́n tí kò ṣeé mu, tí a mọ̀ sí omi Mara. Ọlọ́run alààyè sì fi oore ọ̀fẹ́ yẹn fún Mósè lágbà tó fi igi kan hàn pé kí ó wo igi yìí, ó sì ṣe ẹ̀ka igi náà, ó jù ú sínú omi, ó sì di dídùn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, bí a ṣe ń gbọ́rọ̀ yìí, a ó rí i pé omi Mara yìí di omi tó korò tí ò ṣe é mu. Bàbá àlùfáà, kí ni a lè fi wé Mara lónìí nínú ayé àwọn ènìyàn?
Ẹ ṣé, ẹ̀yin èèyàn wa nínú ilé. Tá a bá ń sọ̀rọ̀ nípa Mara, Bíbélì jẹ́ kó yé wa pé ó korò. A lè fi omi yìí wé ìpọ́njú tàbí ìpèníjà tí ọmọ ènìyàn ń là kọjá tí ò múnú ẹni dùn. Nínú ìrìn àjò ayé wa, oríṣiríṣi àwọn ìpèníjà ni a máa ń là kọjá. Ara ọmọ mìíràn á ṣèdánwò ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, kò ní rí èsì tó dára. Ẹlòmíràn á máa wá admission sí ilé ìwé gíga, kò ní rí. Ẹlòmíràn á tiẹ̀ tún fẹ́ lọ́kọ, kò ní rọ́kọ tàbí aráya.
Ẹlòmíì ṣiṣẹ́ tán, ó kàwé tán.
Ẹlòmíì á lọ́kọ á láya, kò tún rọ́mọ. Ẹlòmíràn àìsàn ni fòníkú fọláàdé. Gbogbo nǹkan wọ̀nyí ni a rí bíi Mara, ìkorò ọkàn nínú ayé la lè fi Mara wé nínú ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ tàbí Ènìyàn.
ènìyàn. Bí a bá wá rí ẹni tí ìkorò wà nínú ayé ẹ̀, gẹ́gẹ́ bí Matthew 7:7 ṣe sọ pé, ké pè mí, èmi ó dáhùn, kànkùn, a ó sílẹ̀, béèrè, a ó rí. Kí ló yẹ kí a ṣe? Torí ayé àwọn ọmọ Ísírẹ́lì níbí, wọ́n ń kùn sí Mósè ni.
Ẹ ṣé àlùfáà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kùn gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe kùn sí Mósè. Ṣùgbọ́n ohun tó yẹ ká ṣe ni pé ká ké pe Ọlọ́run. Mósè dúró ní àkókò sìn. Jésù dúró gẹ́gẹ́ bí Mósè ìgbàanì fún wa, ẹni tá a lè ké pè. Bí wọ́n ṣe ké pe Mósè lẹ́yìn ìgbà tán kùn tán, Mósè ké pe Ọlọ́run. Ọlọ́run sì fi ọ̀nà àbáyọ hàn. Ní àkókò yìí, àwa náà ti ní oore ọ̀fẹ́ látìgbà tí ìpele tẹ́ḿpìlì ti ya, láti ní oore ọ̀fẹ́ láti ké pe Jésù Kristi. Kò sì sí ẹni tó ké pe Jésù tí ó tó ta dànù. Kò sí. So à ń rọ̀ wá ará nínú Olúwa lówùúrọ̀ yìí wípé ohunkóhun tó wù ká máa là kọjá, ẹ jẹ́ ká ké pe Jésù Kristi. Ó nìkan ló lè dá wa lóhùn, ló lè sọ ìkorò ayé wa di adùn. A sì gbàládùra fún wa wípé bá a ṣe ń ṣe ké pe Ọlọ́run, tá à ń pè pé ní kíkan, ní kíkan, ní kẹ́lẹ́kẹ́lẹ́ ó kàn àyà wa, lórúkọ Jésù, Ọlọ́run á sọ ìkorò ayé wa di adùn.
Àmín.
Mo ní Ọlọ́run á sọ ìkorò ayé wa di adùn.
Àmín. Ohun tó bí Ọlọ́run nínú ni kí ènìyàn kùn sí. Ṣùgbọ́n ohunkóhun tá a bá ń là kọjá, bẹ́ẹ̀ ṣe sọ, ẹ jẹ́ ká ké pe Ọlọ́run. Orin yẹn kan sọ ní ké pe Jésù, á gbọ́ o, kò nira fún. Bí èmi àti yín bá lè ké pe Jésù láàárọ̀ yìí nínú èyíkéyìí ìṣòro, bí orílẹ̀-èdè bá ké pe Jésù, bí ìpínlẹ̀ bá ké pe Jésù, bí ẹbí kọ̀ọ̀kan bá ké pe Jésù lórí ohunkóhun tá a bá lọ kọjá, a ó rí ọ̀nà àbáyọ. Mo rọ̀ ọ́ lónìí, bó o ṣe ń jáde lọ síbi iṣẹ́ rẹ, ké pe Jésù lórí ìṣòro náà, wàá sì ní ẹ̀rí ayọ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá aláàánú, a dúpẹ́ lọ́wọ́ rẹ bó tiẹ̀ fún wa lọ́nà àbáyọ sí ìṣòro ayé wa nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Oore ọ̀fẹ́ láti lè ké pe Jésù, láti lè ké pe nínú ìṣòro náà, Ọlọ́run yọ̀ǹda fún wa o.
Àmín.
Àti pé ohun gbogbo tí a bá ń ṣe, fún wa ní agbára àti ẹ̀mí àdúrà láti lè gbàdúrà sí ọ.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa. Àmín. Adúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ̀yin bá wa wo, ẹ̀yin bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, a sì gbàdúrà wípé lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ náà yóò dín lánàá ayé yín.
Àmín.
A rọ̀ wá kí a ṣe alátànká ọ̀rọ̀ Ọlọ́run yìí sí gbogbo fọ́nrán tí a ní. Lórúkọ Jésù, wá di ẹni ìbùkún lónìí.
Àmín.